September láwàyé, Elédùmarè dákun máa ṣọ́ mi. Pa mí mọ́ nínú gbogbo ìrìnàjò mi tí ń bẹ nínú oṣù yìí. Àtèmi àtayé àtọmọ, Elédùmarè dákun máa kó wa yọ nínú ewu. Ká bá ṣe rí bí bó ti ṣe wù kí ibi ṣe lè pọ̀ tó nínú oṣù yìí, Elédùmarè mi ò fẹ́. Pa wá mọ́, kó wa yọ nínú oṣù bàbàbà. Kí ibi kó má ṣe bà lé mi, kí ìbànújẹ́, ẹkún, wàhálà, ìdààmú, ìpọ́njú kó má ṣe bà lọ́dẹ̀dẹ̀ mi. Elédùmarè, tí a bá ń lọ níwájú, máa bá wa lọ. Tí a bá ń padà sílé, Elédùmarè máa kó wa yọ nínú ewu. Dákun máa ṣalábò wa níbi gbogbo ní gbogbo ìgbà. Ojú má jì sí kòtò la ní Elédùmarè, ìwọ nìkan lọba tí ń gbẹ̀dá mọ́, ìwọ nìkan lọba tí ń kó ẹ̀dá yọ nínú ewu. Ibi mo ń lọ, bóyá ewu wà ń bẹ̀, mi ò mọ̀ o. Olúwa Ọlọ́run mi, dákun máa kó wa yọ, ká má ṣe jì sọ́fìn. Gbogbo àwọn olórí akéwà àpọ́nlé pátápátá o, gbogbo àwọn olórí mi níbi gbogbo tí wọ́n bá wà, Elédùmarè má ṣe jẹ́ kí ibi ó bà lọ́dẹ̀dẹ̀ nìkan kan wọn. Ṣàánú wa, kó o pa wá mọ́, kó máa kó wa yọ nínú ewu, ká má ṣe jì sọ́fìn. Òkìkí Olúbùnmi lórúkọ tí èmi ń jẹ́, ìbí lọmọ Òkìkí Akilẹ̀ bẹ́ẹ̀ ni tí ń kìbọn ló ń sọ fún yín wípé ibi, wàhálà, ìdààmú kò ní bàlẹ́ mi rẹ nínú oṣù bàbàbà.